Gan darapọ̀ mọ́ wa, àáfàá gan fún ara ẹ̀ náà darapọ̀ mọ́ wa, torí ọdọọdún la máa ń ṣe ìwúre àti ń ṣe tipẹ́tipẹ́, ọ̀nà ti jìn, kì í ṣàkọ́kọ́ ṣe.
Tó bá ṣe pẹ̀lú inú, bẹ́ẹ̀ ni tó fẹ́ ló máa rí.
Kò ní fi ṣe bóyá o jẹ́ Kìrìsìtẹ́nì, kò ní fi ṣe bóyá o jẹ́ Mùsùlùmí.
Ṣùgbọ́n ìwúre ọdún jẹ́ nǹkan tó dàsà, tó dẹ̀ jẹ́ nǹkan tí àlùbáríkà tí ọba mi Èdùmàrè tó fi ọwọ́ sí, torí pé ewé kan kì í jábọ́ lórí igi kọ́ba mi Èdùmàrè má mọ̀ sí. Kò sí kùdìẹ̀kudiẹ kan nínú ìwúre. Ìrọ̀rùn pẹ̀lú ìmọ́lẹ̀ ló wà ńbẹ̀. Kódà gan ìwúre ọdún gan pàápàá ó máa ń lébi dànù.
Ìṣẹ̀ṣe yìí ó yàtọ̀. Béèyàn lu ìgbàdé ayé bó lọ sáde àgbọ̀.
Tó bá dẹ̀ ń ṣe ìwúre yẹn, a máa rí pé ìrọ̀rùn la máa ń rí ńbẹ̀, torí kò sẹ́ni tó darapọ̀ mọ́ wa nínú ìwúre tí ó là.
Ìwúre ojoojúmọ́ wà. Àwọn tí wọ́n jẹ́ oníbàárà wa gan-an tó jẹ́ wípé wọ́n ti bá wa dòwò pọ̀ dáadáa, wọ́n mọ̀ wípé lótìtọ́ àti lódodo la máa ń wúre ní ilé iṣẹ́ wa.
Èèyàn tó bá ń wá ọmọ, tó bá wá sí fún ìwúre ọdún, ó máa rí ọmọ yẹn bí.
Àwọn bàbá bàbá máa wà nínú ilé agbára láti lè wúre fún àwọn ènìyàn.
Torí tí à ń ṣe ń bì yìí la ṣe wá, àti tí ẹ máa ṣe láìpẹ́ la ṣe wá. Kí làwọn nǹkan tẹ́ ẹ ní fáwọn èèyàn wa?
Ní àkọ́kọ́ náà, gbogbo ohun tí Olódùmarè dá dáradára ni. Kò sí ohun tí Olódùmarè dá sílé ayé bí ó ṣe wípé àǹfààní ni àwa tó wà lórílẹ̀-èdè ayé
Ló wà fún.
ló wà fún. Ó ṣe wà fọ́kùnrin náà, bẹ́ẹ̀ náà ló wà fún obìnrin. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn wa, ẹ jẹ́ kí a fi ohun kan sílẹ̀ kí a lè rí ojútùú sí ohun gbogbo tó ya orílẹ̀-èdè ayé.
A ní láti pa nǹkan kan tì ká lè rójútùú sí àwọn ìṣòro.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tá a fẹ́ pa tì?
Òun náà ni wípé ẹ jẹ́ kí a fi ìlànà wípé èmi báyìí, ìwọ báyìí, ìlànà tí à ń pè ní ẹlẹ́yàmẹ̀yà àbí ẹlẹ́sìnmẹ̀sìn kí a fi sílẹ̀, kí a pàtì.
Kíkórìíra ọmọnìkejì wa bóyá torí pé ìgbàgbọ́ tiẹ̀ yàtọ̀ sí tàwa.
Bẹ́ẹ̀ ni. Torí pé ìwọ jẹ́ Kìrìsìtẹ́nì, èmi jẹ́ Mùsùlùmí, ìwọ jẹ́ oníkiní kan, kí a wá máa wò wípé kí ni eléyìí ti jẹ́, ká wá máa ṣẹ̀tánú ara wa.
Ká máa ṣẹ̀tanú ara wa.
Olódùmarè tí ó dá gbogbo aráyé kò sọ wípé ìwọ Mùsùlùmí, kò sọ wípé ìwọ Kìrìsìtẹ́nì, pé torí ìwọ jẹ́ báyìí, òun láti wà ní apá báyìí. Rárá, màá fẹ́ kí àwọn ènìyàn tí à ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí kí a fìyẹn sílẹ̀, kí a múra wa bí òṣùṣù ọwọ̀, bí ẹyọ kan ní orílẹ̀-èdè ayé yìí. Ìyẹn náà ló bí wípé ní ilé iṣẹ́ wa, agbára wà nínú ewé àti egbò pọ́nbélé, tó jẹ́ wípé àwọn ẹlòmíì wò wípé báwo gan ni ilé iṣẹ́ Oye Herbs and Shrub Spices ṣe ń ṣe.
Ọgbọ́n wo lè ń dá sí i?
Bẹ́ẹ̀ ni, látara àwọn àìsàn tàbí àrùn tẹ́lòmíì ti gbé kiri fún ọjọ́ pípẹ́ sẹ́yìn, tó jẹ́ wípé wọ́n wò wípé báwo ni wọ́n ṣe ṣe, débi wípé nǹkan tí a fún wọn, wọ́n ṣe ń lò báyìí ló ṣe ń jẹ́, tó jẹ́ wípé àwọn kan wá wò pé lótìtọ́ àti lódodo ni agbára wà nínú ewé àti egbò. Ṣùgbọ́n ẹ má jẹ́ àtanra wa. Ilé-iṣẹ́ Oye Herbs and Shrub Spices jẹ́ ilé-iṣẹ́ kan tó jẹ́ wípé a máa ń fi ewé àti egbò ṣe ọmọ aráyé lóore.
Ẹ sọ fún mi lónìí, ọgbọ́n tẹ̀ ń dá sí i àti àṣírí tó wà ńbẹ̀ táwọn tán ti gbé káàkiri tí wọn ò rójútùú síṣòro àìsàn tó ń ṣe wọ́n, tó fi jẹ́ pé ẹ kàn fún wọn lóògùn kan báyìí pé ẹ gbà, wọ́n á sì lò, ara wọn ó sì yá. Ọgbọ́n wo lẹ̀yin ń dá sí i?
Ó dáa, ẹ ṣeun olóòtú. Kò sí ohun méjì bí ó ṣe wípé agbára wà nínú ewé àti egbò gẹ́gẹ́ bí Olódùmarè ṣe dá sílẹ̀ ayé. Agbára ń bẹ nínú ewé àti egbò. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n sọ wípé oògùn tí ò bá jẹ́ ewé ẹ̀ ló kù kan.
Irú ẹ̀ ló kù kan.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ilé-iṣẹ́ Oye Herbs and Shrub Spices gẹ́gẹ́ bí iṣẹ́ tó jẹ́ wípé àjogúnbá nílé ni. Àjogúnbá ni. Tí a bá wo orúkọ yẹn dáadáa, ọmọ elégbèje ìbílẹ̀. Orúkọ yìí, fún ẹ̀yin tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ orúkọ yìí tàbí tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ àlàyé ní ṣókí, wọ́n máa mọ ohun tí ó túmọ̀ sí.
Àwọn tó bá tiẹ̀ jọmọ Ìjẹ̀bú yóò yé wọn dáadáa.
Ó máa yé wọn yékéyéké.
Yóò yé wọn dáadáa.
Ìyẹn ló bí wípé yàtọ̀ sí agbára tó wà nínú ewé àti egbò yìí tí Olódùmarè jogún sínú ewé àti egbò, tí Olódùmarè ràn wá lọ́wọ́ láti máa ṣàmúlò ẹ̀ ní ilé iṣẹ́ wa. Ó tún wá ní ohun kan tó jẹ́ wípé yàtọ̀ sí wíwúre ojoojúmọ́ tó jẹ́ wípé ó máa ń pẹ̀lú àwọn nǹkan míì tí ó máa ń bá àwọn ohun tí a máa ń fún àwọn ènìyàn jáde ní ilé iṣẹ́ wa, tó jẹ́ wípé eléyìí jẹ́ ohun kan gbòógì tí ó ń ṣe àwọn iṣẹ́ ọ̀nà àrà ọ̀tọ̀ míì tó jẹ́ wípé àwọn nǹkan tí a bá fún àwọn ẹlòmíì lò kíá ló máa máa ṣiṣẹ́ lára wọn. Ojoojúmọ́ lèèyàn ń wúre, ojoojúmọ́ náà ni èèyàn ń gbàdúrà kí ó tó di wípé òun kúrò nílé. Ṣùgbọ́n ní ilé iṣẹ́ wa, ìwúre ojoojúmọ́ wà.
Àwọn tí wọ́n jẹ́ oníbàárà wa gan tó jẹ́ wípé wọ́n ti bá wa dòwò pọ̀ dáadáa, wọ́n mọ̀ wípé lótìtọ́ àti lódodo la máa ń wúre ní ilé iṣẹ́ wa. Ṣùgbọ́n ó wá ní ètò kan tí a fẹ́ fi tó àwọn èèyàn létí. Ètò tí a sọ̀rọ̀ nípa ẹ̀ là ń pè ní ìwúre ọdún tuntun tí ó máa ń wáyé ní ilé iṣẹ́ Oye Herbs and Shrub Spices, tó jẹ́ wípé kò yọ ọmọdé sílẹ̀, kò yọ àgbà sílẹ̀. Ìwọ jẹ́ Kìrìsìtẹ́nì, ìwọ jẹ́ Mùsùlùmí, gbogbo àwọn ènìyàn ní ìwúre yìí wà fún tí ó ń ṣe láǹfààní. Kò ní fi ṣe pé bóyá èmi kan ìwọ kan rárá. Ètò yìí máa wáyé ní December 16. Ó dẹ̀ jẹ́ ìwúre ọdún yìí máa jẹ́ ìwúre tí ó máa wáyé fún for good 16 days.
Ọjọ́
Ọjọ́ 16 ni ètò yìí máa fi wáyé, tó jẹ́ wípé níbikíbi tí ẹ̀yin bá wà, ohun tí ẹ̀yin nílò láti ṣe ni wípé ẹ pe ọ̀kan lára àwọn nọ́mbà wa tí ẹ̀ ń wò ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín kí ẹ pè wá wọlé. Àkọ́kọ́ ni wípé ohun tí ẹ máa nílò láti ṣe ní apá ọ̀dọ̀ yín, bí ẹ máa ṣe lè fi orúkọ sílẹ̀ àti àwọn nǹkan míì tó bá yẹ kí ẹ mọ̀ kí ẹ ṣe ní agbègbè yín, àti àwọn àìtò tí wọ́n máa ṣe fún gbogbo àwọn nǹkan tí ó necessary, tí ó ṣe pàtàkì, tí ó ṣe kókó, gbogbo ẹ̀ la máa ṣàlàyé fún yín. Ohun tí ẹ̀yin nílò láti ṣe ni wípé ẹ̀yin ẹ pè wá kí ẹ sọ fún wa wípé ìwúre ọdún tuntun ni ẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ o. Àwọn bàbá bàbá máa wà nínú ilé agbára láti lè wúre fún àwọn ènìyàn. Ṣùgbọ́n àwọn tí ó bá máa darapọ̀ kò ní fi ṣe wípé àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe nìkan. Àwọn ẹlòmíì wà tí wọ́n ṣe oníṣẹ̀ṣe tó jẹ́ wípé wọ́n máa ń darapọ̀ mọ́ tí wọ́n nígbàgbọ́ nínú Olódùmarè, tí wọ́n ní ìgbàgbọ́, tí wọ́n ní wípé kí wọ́n pè wá wọlé.
Tán nígbàgbọ́ nínú ìbílẹ̀ àti inú Ọlọ́run.
Kò ní fi ṣe bóyá o jẹ́ Kìrìsìtẹ́nì, kò ní fi ṣe bóyá o jẹ́ Mùsùlùmí. Kì í ṣe wípé àwọn oníṣẹ̀ṣe nìkan ni wọ́n máa ń darapọ̀ mọ́ ìwúre. Yálà ìwọ wá láti ìdílé Kìrìsìtẹ́nì ni tí o nífẹ̀ẹ́ sí, tí o nígbàgbọ́ wípé Olódùmarè lè ṣe ohun gbogbo. Ó dẹ̀ ní ohun kan tí a máa ń pè ní one on one, torí pé privacy àwọn customer, àwọn oníbàárà wa, ó jẹ wá lógún. Ó jẹ́ nǹkan tó yẹ kó ṣe gbòógì fún wa ní ilé iṣẹ́ wa. Tó jẹ́ wípé nígbà tí a bá máa wúre, kì í ṣe dandan wíwá sí gbọ̀ngàn ibi tí ìwúre ti ń lọ.
Ó lè jẹ́ látòrí fóònù, ó lè jẹ́ látòrí WhatsApp.
Ó lè jẹ́ látorí ẹ̀rọ, bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé wọ́n máa pè wọ́n one on one ni, kò ń ṣe wípé a máa kó wọn pọ̀, kì í ṣe wípé group.
Àwọn bàbá wúre la ó sì máa ṣe fún wọn.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n máa wà níbẹ̀. Àwọn tí wọ́n bá bá sọ̀rọ̀ ní àkókò tí wọ́n bá ń forúkọ sílẹ̀ jẹ́ èèyàn tó jẹ́ wípé wọ́n máa pè wọ́n, àkókò tí wọ́n máa pè wọ́n, booking number oníkálukú wọ́n máa fún wọn, tó jẹ́ wípé wọ́n máa ṣe ìwúre fún wọn one on one, tí ò ní sí wípé bóyá wọ́n kó wọn papọ̀ àbí ẹnìkan mọ̀ rárá, kò sí yẹn bẹ́ẹ̀. Ní wípé ọwọ́ òsì ò lè mọ̀.
Nǹkan ọ̀tún bá ṣe tọwọ́ òsì ò ní mọ̀.
Ẹ ṣeun olóòtú. So ìyẹn ló túmọ̀ sí wípé kí ẹ gbìyànjú kí ẹ pè wá, kò sí ìbẹ̀rù, kò sí ìfòyà, ẹ pè wá ní ilé iṣẹ́ wa. Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ jẹ́ á dọ́dọ̀ àwọn bàbá ń bẹ nínú yàrá ìwúre.
Nínú bẹ́ẹ̀ ni wọ́n wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ẹ jẹ́ á débẹ̀ ká kàn sí wọn.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń wo gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ tún káàbọ̀ níbí yìí lónìí. Ìwúre la pa fẹ́ ṣe, a sì fẹ́ sọ kúlẹ̀kúlẹ̀ nípa àǹfààní ìwúre ní iléeṣẹ́ ọmọ Elégbèdì Alágbo náà la wà yìí, OEA Herbs and Shrubs Spices, níbi tí wọ́n ti ní pàtàkì níwúre. Bàbá, mo kí yín o.
Bẹ́ẹ̀ á ṣẹ̀ṣẹ̀ fún ẹ.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ bá ń dákọ yín, bàbá.
Joseph Ògúnbàwò.
Bàbá wo Ògúnbàwò, ìwúre, kí n pàtàkì ìwúre?
Kò lópin bí kò ká kó mọ́ sí ọ̀tọ̀ọ̀tọ̀.
But kò lópin, ó wà fún àǹfààní ara wa. Àbí kò yẹ? Ó wà fún àǹfààní ara wa. Ó wà fún ìlọsíwájú fún wa, fún káàárọ̀ òjíire, ìkúre. So tí ẹni tó bá mọ̀ ọ́, tó bá sọ dáadáa, á gbé. Àbí kò yẹ ń sìn? So kò lópin, ó kàn lọ títí ayé ni. Bí kálukú mọ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀. But èyí tí ọba mọ̀ ńbẹ̀, kó tẹra mọ́, kó lè rí èrè ńbẹ̀. Ṣe ẹ̀ ń ṣe ẹ̀tàn.
Bí oníṣẹ̀ṣe ṣe ń ṣe ìwúre, ṣé ìwúre náà làwọn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ṣe?
Ah, Kírísítẹ̀nì yàtọ̀.
Bàbá.
Kírísítẹ̀nì yàtọ̀ sí èyí tá à ń ṣe. Ó lè yẹ bákan náà o, but ẹni kálukú yàtọ̀ sọ́tọ̀ọ̀tọ̀.
Pé ìtumọ̀ kan náà ni gbogbo ẹ̀.
Bí ibi kan náà ni, but ìyàtọ̀ wà fún àwọn eléyìí. Ìyàtọ̀ wà. Ìyàtọ̀ wà nínú ẹ̀ o. Different is clear bọ́rọ̀ olóyìnbó. So eléyìí, ìṣẹ̀ṣe yìí, ó yàtọ̀. Ṣé ẹ̀yin sì? Ó yàtọ̀ pátápátá. Mi ò lòdì sí eléyìí, èmi fara mọ́ eléyìí. Ṣé ẹ̀yin sì? Tán.
Oníṣẹ̀ṣe ní bàbá.
Àwọn oníṣẹ́ ni mí.
Oníṣẹ̀ṣe ní.
Oníṣẹ̀ṣe ni mí o.
Ṣé a lè sọ pé agbára ṣì wà bíi tàtijọ́, torí oríṣiríṣi ìtàn làwọn bàbá wa fi ti sọ fún wa nípa agbára ìṣẹ̀ṣe, agbára ìwúre, àwọn oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀ látijọ́, bóyá nígbà tó gún ń jà, báwọn bàbá wa ṣe ń lo àwọn agbára ìṣẹ̀ǹbáyé láti fi gbára wọn.
Agbára bẹ́ẹ̀ ni, kò yí padà o. Kò yí padà. Fẹ́ni tó bá mọ̀ ni o. Fẹ́ni tó bá mọ̀ kò yí padà o. Èrè wà ńbẹ̀, oríṣiríṣi èrè wà ńbẹ̀. Fẹ́ni tó bá mọ̀ ni o. Fẹ́ni tó bá mọ̀ ni o. Agbára wà, agbára wà, ìrànlọ́wọ́ dẹ̀ wà ńbẹ̀. Béèyàn lu ìgbàdé ayé, bó lọ sáde, àgbà. Àgbà ló ẹlẹ́ni o. Bó ní wàhálà, bó súnmọ́. Tó bá dénú ẹ, tó bá ṣe pẹ̀lú inú, bẹ́ẹ̀ ni tó fẹ́ ló máa rí. Ní tó fẹ́ ló máa rí bẹ̀, lọ kábọ̀ sínú ẹ̀. Òun ò ń ṣe kí bẹ́ẹ̀. Ó ní mímọ́ ni. Ẹbí
Ẹ ti tọmọ ọdún mélòó báyìí?
86.
Ẹ ṣeun púpọ̀ bàbá, àgbà yín á dalẹ́.
Àbí, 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 àbí. Ìwọ náà dàgbà. Gbogbo wa náà pẹ̀ àdàgbà.
Àṣẹ. Àmín àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ayé, ayé lẹ máa rí, àní jìyà ayé.
Àṣẹ. Àmín sà. Àṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ. Àṣẹ.
Ìyà ayé àní jẹ.
Àṣẹ.
Ọrọ̀ Ifá òun la máa rí. Ṣé yẹn sìn? Ìwà rí ọrọ̀, gbogbo á rí ọrọ̀.
Àṣẹ. Orúkọ mi ni Adéwálé Awódẹ̀yìn. Elédùmarè ìbà eléni o.
Ìbàrẹ̀
Àkọ́dá ayé ìbà ẹ o.
ìbáṣẹ, ìbáṣẹ,
Àṣẹ̀dá ayé ìbà ẹ o. Ìbà lọ́balọ́ba, ìbà lóyè lóyè o. Ìbà àwọn tó mú kòkò dégbó. Nígbà tí kòkò dégbó tó ń dohun àkúnlẹ̀bọ̀, ìbà yín lẹ́nu. Ẹ̀yin ìyá wa, ìbà yín o.
ìbáṣẹ.
Ìwúre jẹ́ nǹkan pàtàkì torí ọdọọdún là ń rí orógbó, òun la máa ń pè ìwúre.
Bẹ́ẹ̀,
Ọdọọdún dẹ̀ la máa ń rí àwùsá, òun là ń pè ìwúre.
bẹ́ẹ̀,
Ọdún kì í dé ká má rí ọmọ òbí látẹ.
bẹ́ẹ̀.
Ojúmọ́ ọ̀dẹ̀ ní mọ́kẹ̀ kókun àti ọ̀sà márùn. Ṣe rí ìwúre jẹ́ nǹkan tó dàsà olótùú. Ó jẹ́ nǹkan tó ṣe é gbàgbé pátápátá. Wọ́n ti ń ṣe ìwúre tipẹ́tipẹ́ látètè kọ́ṣe látayéláyé, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Torí títí láéláyé àìní pẹ̀kun, torí pé àwọn bàbá wa wọ́n ṣèwúre.
Títí lọ, títí láyé
Torí ọdọọdún la máa ń ṣe ìwúre. A ti ń ṣe tipẹ́tipẹ́, ọ̀nà ti jìn, kì í ṣàkọ́kọ́ ṣe. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé? Tó bá dẹ̀ ń ṣe ìwúre yẹn, a máa rí pé ìrọ̀rùn la máa ń rí ń bẹ̀, torí kò sẹ́ni tó dára papọ̀ mọ́ wa nínú ìwúre tí ó là.
Kò sẹ́ni tó súnmọ́ wa ní ìwúre ọdún tí ò ṣe àṣeyọrí. Ìwúre yìí náà tá bá ní ká tún sọ lọ sọ́bọ̀, kì í ṣe Nàìjíríà nìkan ló tó ń darapọ̀ mọ́ wa. Lákè lóko lórígun mẹ́rin àgbáyé, obìnrin darapọ̀ mọ́ wa, ọkùnrin gan darapọ̀ mọ́ wa nípa ìwúre ọdún níléeṣẹ́ OEA. Ọba ìlú gan darapọ̀ mọ́ wa, òjòyè ìlú gan fún ara ẹ̀ náà darapọ̀ mọ́ wa, ọmọdé àtàgbà darapọ̀ mọ́ wa. Bọ́dẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, kò sí èèyàn tó bá sọ pé òun tẹ̀ka àbámọ̀ bẹ́ẹ̀ wọn ò dẹ̀ ní tẹ̀ka àbámọ̀ bẹ́ẹ̀ nù. Torí wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́, ó dẹ̀ ti máa bọ́ tí ó bàbá rí bó ṣe máa rí ju bẹ́ẹ̀ lọ lágbára ti Elédùmarè. Àgbàtì àdúrà kò ṣẹlẹ̀ sí wa ń bí kò kẹ́ni ṣẹlẹ̀ láyéláyé. Torí ìwúre ọdún a máa ń ṣe níṣe pé èèyàn tó bá ń wá ọmọ tó bá wá sí fún ìwúre ọdún, ó máa rí ọmọ yẹn bí. Èèyàn tó ń wá ajé fún ara ẹ̀ nípa ìwúre ọdún tó bá ti lè wá nílé iṣẹ́ OEA, ó máa rí ajé yẹn. Kódà kó jẹ́ èèyàn tó wá fún ìwé ìgbélú ni o, àbí ó ní àìsàn kan ní ara ni o, àbí ó ń dojú kan kankan, kò sí bó bá ṣe lè dé iléeṣẹ́ OEA, ẹ̀rọ ló máa ń bá ń bẹ̀.
Àbẹ́ ajé
Ìgbà kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iléeṣẹ́ OEA ò tẹ̀ka àbámọ̀ bẹ́nu. Èmi náà bá iléeṣẹ́ OEA dúpẹ́ torí pé ìwúre ọdún yìí sì á tún máa ṣe nínú ọdún yìí náà, ọbẹ̀ ọdẹ ní sílẹ̀. Ìyẹn mo ṣe sọ fún yín olótùú pọ́dọọdún láàrún rógbó, kì í ṣe àkọ́kọ́, kì í ṣe kejì. Ṣẹ́ǹgẹ́tì mi olótùú sá? Èyí tá a máa ṣe lọ́dún yìí ní láti on the 16 tá a fẹ́ bẹ̀rẹ̀ ní December 16, a máa ń ṣètò máa ń rí wa lágbàlá ayé kàkà ìkiri, kì í ṣe ìdíkún náà ti wò wá. Gbogbo ibi tó dẹ̀ wò wá fún wòrè ọdún, ojú náà ní fọ́ o. Etí tó ń gbọ́ wá fún wòrè ọdún, etí náà ní yá o. Gbogbo wọn ò ní kúkú òjijì o, tí wọ́n máa ń dúpẹ́ níléeṣẹ́ OEA sà gẹ́gẹ́ bí ìwúrí ọdún, nǹkan tó dà ní. Kódà kan pàápàá níléeṣẹ́ OEA nínú ìwúrí ọdún, babaláwo ń darapọ̀ mọ́ wa, pásítọ̀ gan ń darapọ̀ mọ́ wa, àáfàá gan fún ara ẹ̀ náà ń darapọ̀ mọ́ wa. Ẹ mú ẹ kí kẹ̀kẹ́ ṣe ẹranko bí èrè sàdádì olótù kọ́lọ́n kó gbàdúrà wa, ṣùgbọ́n akọ̀rọ̀ kágbọ̀n ayẹ́fẹ́ ló ń bá lọ. Ṣùgbọ́n ìwúrí ọdún jẹ́ nǹkan tó dàsà, tó dẹ̀ jẹ́ nǹkan tí àlùbáríkà tí ọba mi Èdùmàrè tó fi ọwọ́ sí, torí pé ewé kan kì í jábọ́ lórí igi kọ́ba mi Èdùmàrè má mọ̀ sí. Kò sí kùdìẹ̀kudiẹ kan nínú ìwúre. Ìrọ̀rùn pẹ̀lú ìmọ́lẹ̀ ló wà ńbẹ̀. Kódà gan ìwúre ọdún gan pàápàá ó máa ń lébi dànù, ó dẹ̀ máa tún múre wá. Èyí tó bá darapọ̀ mọ́ wa ń wúre ọdún, gbogbo ibi ayé, gbogbo ìdààmú wàhálà kankan á kúrò. Ìlànà tá à ń tọ́, ìlànà pé kí nǹkan dà, kí píìsì wáyé fún gbogbo àgbálá ayé tí kì í ṣe nìkan, pé kí ìmọ́lẹ̀ tàn fún gbogbo àgbálá ayé, àdẹ̀yìnmá tọ́mọ́ kò ní ṣẹlẹ̀ nínú iṣẹ́ OEA lágbára ọba mi Èdùmàrè. Torí pé kì í ṣe àwa bí kì í ṣe pé ọba mi Èdùmàrè ló fàṣẹ sí ìlànà tá à ń tọ́, ìlànà tó dáa ni.
Ìlànà tí ajé láti fi ṣèwúre.
Bẹ́ẹ̀ ni, à ń lò Bẹ́ẹ̀ ni sà olótùú sà.
Ìlànà tí Ifá ẹ̀ ń lò láti fi ṣèwúre.
Bẹ́ẹ̀ ni sà olótùú sà.
Ìlànà tí obì ẹ̀ ń lò láti fi ṣèwúre.
Bẹ́ẹ̀ ni sà olótùú sà. Ìlànà àbáláyé ni tó dẹ̀ dàsà tí ń ṣe ìlànà kò dẹ̀ gbé, torí pé ọlọ́mọ̀ sí, torí pé nǹkan yìí ti wà tipẹ́tipẹ́.
Mo júbà Elédùmarè, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó ní ká máa bẹ, ọba tó dá, ọba tó dá ohun tó ní, ọba tó dá ohun tí ò ní wọn. Mo ṣe bà lọ́dọ̀ rẹ̀ kí n tó máa lọ. Àlàyé ọ̀rọ̀ lè ní jẹ́ ọmọ aṣẹ́niwọlá àwọn ọkọ̀ nílé gbà yìí. Ọmọ tá ló wà ní lọ́gbàlọ́gbà wọn ṣe ìbàjẹ́ kí n wí dé ìlú o, ẹ má jẹ́ kí n fi lè sá sí mọ́. Wọn bá ní ká máa sọ̀rọ̀ nípa ìwúre Ìjẹ̀bú ọmọlódé làwọn kúkú bẹ ọmọ ajẹgbàlúra. Máa bá ní ká máa sọ̀rọ̀ nípa ìwúre onígun kan tí bẹ nílùú Ìjẹ̀bú Òde, bàbá wa sọ̀dún pé Àwùjalẹ̀ bá fẹ́rẹ̀ kó o. Akẹ́kọ̀ọ́ náà lè máa wúlé ńlá gangan ni. Bá a máa pa wúlé ńlá, ẹni bá jí lójúmọ́ o, á ní mo fẹ́ máa wúre. Ìwúre ṣe pàtàkì, ó ṣe kókó. Ó ṣe kókó nílẹ̀ káàrọ̀ ojíire nílẹ̀ Yorùbá. Ìwúre ṣe pàtàkì, ṣùgbọ́n wá modernize ẹ̀. Ilé iṣẹ́ tó ṣe mú yangàn, tó ṣe mú yangàn láwùjọ, ilé iṣẹ́ OEA ló wá fi pé ẹ má ṣe sọ pé o ẹ̀kọ́ wúre, ẹ jẹ́ ká máa sọdún fún un. Kò sí bó ti ń ṣe àwọn ojoojúmọ́ sùn làwúre. Ẹni bó bá fẹ́ jáde nínú ilé anádániwáyé o, kò máa kúkú tí ń lọ. Ohun tí mo fẹ́ lọ jẹ́ sóun ni mo wá má jẹ́ pàtó ohun tó máa jẹ mí o. Àníyàn tá a fi ṣèwúre ló yàtọ̀, ṣùgbọ́n ilé iṣẹ́ tó ṣe mú náà gan láwùjọ ó wá parapọ̀, ó pọ̀ wípé Bó bá wà ní ìparí ọdún o, bá fẹ́ wọnú ọdún tuntun, ẹ jẹ́ ká máa ṣe ìwúre. Ló ṣe jẹ́ kí iléeṣẹ́ Oyè sọ pé òun fẹ́ máa ṣe ìwúre lọ́dọọdún. Kí ló ń ṣe nílé iṣẹ́ yìí tó ṣe mú yangàn láwùjọ tó fi dángájá sí gbọ́n tẹ́lómi tí kúkú ń ṣe?
Kábíyèsí. Ogbó àtọ́.
Ìjẹ̀bú ń ṣọdún ọdún ìlú la pè é. Babaláwo sọdún o, àánú sọdún fá.
Ogbó àtọ́.
Eléégún sọdún o, àánú sọdún egungun. Oníṣàngó sọdún tiẹ̀ láwùjọ, àánú sọdún ìṣàgùn olóòṣà ń ṣe títí ẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ ká alárọ̀ ọmọ ogun mẹ́ta jẹ́ wọ́n sogún ọdún mọ́lógún. Yé bálágẹmọ bá dé, wọ́n máa ṣe fògùn.
Ọkú. Bẹ́ẹ̀ni.
Iléeṣẹ́ Oyè wá kó gbogbo ẹ̀pọ̀ ó wá fi dòdìdì ló fi ní pé mo fẹ́ máa sọdún ìwúre.
Bẹ́ẹ̀ni.
Lọ́ fi wá ní pé kí lọ́ọ́ ṣe nínú ọdún ìwúre. Àìní orúkọ ọmọ ìjánu ọmọ. Orúkọ tó pé ó ti jẹ́ ká mọ̀ yàtọ̀, ó ti mú tá a ń ṣe. Wọ́n ní ọ̀fẹ́ là ń gbé gbogbo la fi gbàdúrà lọ́kùnrin. Wọ́n ń gbàdúrà ṣọ́ọ̀ṣì, wọ́n ń gbà ní mọ́ọ̀sì, babaláwo gba tiẹ̀, Ọlọ́run pé méje ẹnìkan ṣoṣo la kúkú pé.
Ọkú.
Ọba dání wáyé ọba tó jẹ́ ká máa bẹ, ó nílùú ẹni tuntun òun pé òun aṣọ lórí máṣíkì ṣọ̀tọ̀ ọba àwọn ọba. Adáni wáyé ọba tó ní àwọn àgbẹ̀ la ṣe wá ń fi ìwúre ń dúpẹ́. Ìwúre ọdún tí a ṣe iléeṣẹ́ yìí ó iléeṣẹ́ Oyè ọpẹ́ la fi ń dú.
Bẹ́ẹ̀ni.
Ọba tó sọ wá láti January tó fi di December la fi ní a máa dúpẹ́ o. Ọpẹ́ tá a dá lọ́dún tó kọjá òun la mú rí ẹ̀wọ̀ ọdún tá a wà ní a tún máa dúpẹ́.
Ogbó àtọ́.
Ọwọ́ ní pé bá a ti ṣe o, ọjọ́ 16 ló fi ṣe iléeṣẹ́ Oyè.
Bẹ́ẹ̀ni bàbá.
Gbogbo ọjọ́ kọ̀ọ̀kan ló ní ìwúre tó kúkú jẹ́ o.
Wà.
Ẹni tó ń wá ọmọ ó ń gba ìwúre.
Wà.
Ẹni tó ń wáṣẹ́ ó ń gba ìwúre.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó fẹ́ promotion ó ń gba ìwúre.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó fẹ́ dáwọ́lé tuntun ó ń gba ìwúre.
Bẹ́ẹ̀ni.
Iléeṣẹ́ Oyè bá ní ká máa ka ìwúre tó ń ṣe. Ó ju ọjọ́ 16 lọ. Ṣùgbọ́n wọ́n ní kọ́kọ́ ṣe bọ́ ti ń ṣe láké, bọ́ ti ń ṣe lóko, bọ́ ti ń ṣe nígbà wáṣẹ̀ ní ìdí méjì lọ́ fi ní ká máa ṣe bá wọn. Olóòtú bẹ́ẹ̀ bá ní máa mú un lọ lórí ìwúre, mo lè sọ látẹ̀yìn lọ́la. Ló wá mú Ifá sọ wípé èjì ó pè tó mọ̀ pé mu ìfaná tọ́tọ̀tọ̀ ọ̀rọ̀ rọ̀rọ̀ ọ̀tọ̀tọ̀ lájẹ̀ pa ọ̀tọ̀tọ̀ lájẹ̀ mú. Ẹ̀yin ò wá mọ̀ wípé tọ́tọ̀ lọ́tọ̀ lóhùn láfọ èso sẹ́nu adábọ́bá ló lóde òde àbòbò tẹ ó ṣe àwọn òde gbẹ̀bù.
Ogbó àtọ́.
Ìjẹ́ kí lògùn tẹ́ lọ mú bọ̀, òdìdí ọmọ lògùn tẹ́ lọ mú bọ̀ lọ́wọ́ tó láyé àwọn bàbá ẹni wọ́n fi ní pé wọ́n fi ní pé o olùkọ́ ní fún níbi láàbọ̀ òdìdí ní kúkú fi ní ta lọ́rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àdániwá ìbá fún lọ́mọ òdìdí kó máa fún wa ìwúre àfihàn àdúrà ní àdúrà ní ìwúre kúkú ṣe bẹ́ẹ̀ tó kúkú jẹ́.
Àṣẹ.
Ifá ló tún sọ báwọn ó ní aróró aróró àgbà tó bá rò òun láfi dẹ bá lè lérò adáfọ̀ ọ̀run nílà bàbá ẹni ó ti kọ̀ lọ́rùn bọ̀ ní kò láàyè ẹ̀bọ lọ́lọ́kọ̀ kúnlẹ̀ kó máa ṣe ẹ̀bọ lọ́rùn nílà lọ́jọ́ kí ní àná òun lòkìkí ẹ̀ fi gbalẹ̀ ló fi gbalẹ̀ kan.
Bẹ́ẹ̀ni.
Ìwúre tá à ń ṣe yóò ẹni tó bá ní sàmì bó bá sí gbàgbọ́ o pé ìpínlẹ̀ Èdùmàrè ń bẹ bàbá jókòó sórí àpótí tó fi láàyè tẹsẹ̀ ẹ̀jọ́ tó fi sàpótí ìtìsẹ̀ gangan ni ìwúre ṣeéṣe pàtàkì bàbá ń re ìrè á máa wọ ilé tẹ̀lé.
Ifá kan lọ bọ̀. Ó ní ṣẹ̀ṣẹ̀ ẹ̀gà tó gbólóhùn kan àjẹ́ máa ń dún. A máa dífá fún olówó bọ́sẹ̀ táwọn ẹlẹ́yẹ máa ń ké mọ́. Wọ́n ní káwọn ẹlẹ́yẹ kọ́ má ké mọ́ gbogbo àwọn tó dá papọ̀ mọ́ iléeṣẹ́ OEA. Torí kí ni lọ ṣe ní ké mọ́ ọmọ ìyẹn ẹlẹ́yẹ ibi tó àgbọ̀dọ̀ ké mọ́ ọmọ. Ẹni tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ fi délé ẹ̀ ló máa fi tù. Gbogbo ní ọ̀pọ̀ oṣó tí ń ṣe wá tú wálẹ̀, àjẹ́ tí ń ṣe wá tú wálẹ̀. Torí náà ọjọ́ náà ní onírú dirú wọ́n tú. Oníyọ̀ diyọ̀ wọ́n tú, bọ́wọ́ kan bá diyọ̀ ọwọ́ kan náà ló máa tú. Méjì nílẹ̀kùn. Bọ́ọ̀bà ṣí sínú, á ṣí síta. Iléeṣẹ́ OEA ọwọ́ méjèèjì ní tàgbẹ̀bí. Torí pé ọ̀tún máa ń ṣẹbọ, ó máa ń dá. A máa fi òsì ń sìn, àtọ̀tún àtẹ̀bọ kì í ṣẹbọ àlè máa dà. Gbogbo nǹkan tí elégbèdè fọwọ́ bá dúró ló máa dó. Èyí tí iléeṣẹ́ OEA ṣe àwọn máa máa rọ̀ wọ́n ni. Ó máa máa tù bá ní. Ó máa máa tù ṣe ní. Má pè wọ́n lọ́mọ tó máa ń pàtẹ́wọ́ ní òní tòní pa. Ọmọdé bí ò ní ṣẹ́kù, àgbà bí ò ní ṣẹ́kù, ìrìnàjò bí ò ní dẹ̀, tútù là ń rọdẹ. Gbogbo àwọn tó dẹ̀ lo pírọ́dọ̀tì iléeṣẹ́ OEA torí pé pírọ́dọ̀tì yẹn pọ̀, ọ̀nà tó ń ṣe pọ̀ rẹpẹtẹ, àdúrà yẹn dẹ̀ pọ̀ rẹpẹtẹ. Èyí tó ń lò fún ọmọ, fún ajé, fún owó, fún kóun fẹ́ gba ìwé ìgbélùú, Àbí òun ní àìsàn kan lára kí àìsàn yẹn lè kúrò, àbí kí ara lè tó gbogbo ètò ń lo product yẹn fún product wọn máa jẹ. Torí pé ọdún bí kí ló kọjá ilé gbà yìí, ọ̀sán ìdí kí ló kọ́ wa wò arọ ni máa jẹ́ owó ìjẹ́ kò fẹ́ kí ṣògùn tiẹ̀ kó máa tó gbogbo nǹkan tó bá ti ṣe ní iléeṣẹ́ wọn máa tù wáyé, a máa tó ṣe ní ìrọ̀rùn ló máa já sí. Ọdún àjọ̀dún tó fẹ́ ṣe ojú máa pé, ẹsẹ̀ máa pé, torí ó máa pọ̀ pẹ̀lú máa pọ̀ wọ́n rẹpẹtẹ. Àtàkẹ́ àkókò lọ́ ti máa ń wá àgbáláyé gan ló máa ń mú ojú ní iléeṣẹ́ OEA kì í ṣe àìmọ̀ fúnlóko.
Ẹ ṣé gan ni.
Ẹranko bí èrèké ó ṣọ̀wọ́n nínú gbogbo ẹmọ ẹkì kẹ̀kẹ́ ṣe ẹranko bí ẹkùn èèyàn kan máa sọ pé òun fẹ́ bí mi torí pé ẹni pé kì í mú òjòyè olótù ọba ní wa ló padà dé ládé ṣẹ́ǹgẹ̀tì. Ìkan ṣoṣo ní òṣùpá tẹ́ ẹ bá wo ogun sọ́mọ̀ dáadáa, ẹni pé òṣùpá yẹn ìkan ṣoṣo kò síbi tó ti mú gbogbo àbálá ayé ló máa tó mọ́lẹ̀ òun náà. Bí iléeṣẹ́ OEA ṣe ní bí nìyẹn, òṣùpá ni kò lè kú bẹ́ẹ̀ ni kò lè jábọ́ tó ní kó ti wà tipẹ́tipẹ́.
Kò ní jù bá lọ fún ti tàsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Àlàyé ọ̀rọ̀ nípa ìwúrí ọdún èyí tí wọ́n ń ṣe ní iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices. Òun náà ni amúdé sí etí gbọ̀nyín kí ẹ lè láǹfààní àti mọ̀ kí ni ń bọ̀ lọ́nà àti ọ̀nà wo ni ẹ̀yin náà gbà jẹ nínú àǹfààní yẹn. Ẹ ṣeun o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan gbogbo wọn gorí ìrókò wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́ ò fẹ́ máa rí tajé ṣe kó o ṣòwò kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́ ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí físíkàlì, ẹ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe fídíò call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169 tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA compound along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀ nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ìwé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní jàlágò ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń rotuwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.